Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí ń gbọ́ wà. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ àwọn àgbààgbà tó ti di yánpọnyánrin báyìí o, torí Pásítọ̀ Atóbijù Ministry ó ti fi ẹ̀sùn kan àwọn àgbààgbà CAC ní pé ìkànnú àwọn bàbá yìí ló fáwọn ní ìwo, àbí àwọn ní ìwo fúnra wọn. Bóyá àwọn ló mú kí Pásítọ̀ Henry wá fi ìdáhùn padà pé ah ah, àwọn bàbá táwọn wọ́n nínú iṣẹ́ Olúwa yìí, àwọn tí mọ̀ wọ́n gidigidi, kò ń ṣe ní kò ń ṣàná. Àwọn ò bá ìwo lọ́wọ́ àwọn bàbá yìí, àwọn ò dẹ̀ bá tó yàtọ̀ sí iṣẹ́ Olúwa lọ́wọ́ wọn. Bàbá yìí faraya púpọ̀ lórí ọ̀rọ̀ tí Atóbijù Outreach sọ. Atóbijù Outreach náà ní àwọn làwọn ní ìwo, ata ló wá ní ìwo báyìí. Ẹ wò, ẹ wá nǹkan fìdílé ẹja kọ́kọ́ jọ tiẹ̀ jọ gbọ́ ohun tí alàgbà rẹ̀ kọ́kọ́ fi dáhùn padà, kájọ gbọ́ náà.
Bóyá ẹ ti mọ ọkùnrin tí a ń pe orúkọ rẹ̀ ní Atóbijù Ministry.
Probably you have known a man called Atobiju Ministry.
Ẹ tó pupa báyìí, tó nínú gbọ̀n funfun lẹ́kẹ̀ẹ́. Mo wo social media lánàá, ọ̀rọ̀ tó sì sọ bà mí nínú jẹ́ púpọ̀. Ó sọ bóun ṣe gba ìwọ àṣẹ kan tó ń fi pamọ́, tó wá jẹ́ pé àwọn ìṣèwé àṣẹ ìṣàṣẹ yẹn ó disappear nínú àpótí òun. Àtìgbà náà làìsàn tí ń ṣòun. Òun á lọ sọ́dọ̀ Oyèlámì. Bàbá Oyèlámì sọ pé ìwé àṣẹ tó wà lọ́wọ́ ẹ sọnù. Òun lọ bá Ọbádáre ẹ, òun náà tún sọ pé ìwọ àṣẹ yẹn ẹ wá tún fún tó fóun lómìíràn.
Òun ló wá mú kí alàgbà Atóbijù káwọn náà wá fèsì padà pé irọ́ o, kò jẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ o, báyìí lọ̀rọ̀ ṣe rí, báyìí ni mo ṣe mọ àwọn bàbá bàbá yìí nínú iṣẹ́ Olúwa, ohun tí àjọṣepọ̀ tájọ ní lélẹ́yìí.
If not for God, if not for God, tí n bá ka mọ́ anywhere, Ọlọ́run máa lù fọ́ jújú. If not for God, sir, if not for Holy One of Israel. Ohun tí mò ń sọ, I know what I'm talking about. Ẹni tó dúró ní yàrá kan fọ́dún 7 láìrórun, eré ọmọdé ló pè ní ọdún 3 ìgbélé, ọdún 7 ìgbélé. Babájídé gave it to me, the instruction. Our father in the Lord of blessed memory, like Baba Oyelami, like Baba Ọlọ́wẹ̀rẹ́. The two fathers, Baba Oyelami and Baba Ọlọ́wẹ̀rẹ́, slept in my house here. Kí iṣẹ́ kan tí kì í ṣe méjì. Intimacy mi àti wọn, were you there? Must you know everything? Mi ni wọ́n lóògùn ni wọ́n tàbí wọ́n ní wọ́n níwò, èmi ni mo níwò. Are you with me? That are knowledge. That's what I'm trying to pass across to the people. Wọ́n jiyàn gbé, kílẹ̀ rí ṣe sí. Tí n bá ní nǹkan tó fi máa jẹ́ kéèyàn máa kọ́ máa ríyàn jí gbé kó lè má wọlé ẹ̀, is it a crime? Must you believe in what I'm talking about? Now you are now describing me. Onírìngbọ̀n funfun, ó pupa, ó ń gbénu igbó kan, ilé ẹ̀ ló máa di gbó. Olórí burúkú ni ẹ. Ẹ Ọlọ́run sì ń ṣe mí ni mi ti jìnnà o. If not for the word of Baba Onogua, is a father. Màá wá màá lù ẹ̀fọ́ lójú níjọ́ Sunday service báyìí tí kò jẹ́ kí ẹ pé 100 owó ẹ máa polẹ̀, ẹ̀mí ẹ̀ ò gbé bọ́n nítorí Baba Onogua mo ti gbogbo ẹ̀ bọ̀lẹ̀. Is a father. Bàbá yẹn dẹ̀ ní erékù ọmọ kò ní ṣẹ̀sìn, ogun ò ní borí wọn lórúkọ Olúwa. That's a father, that's a president. Ó wọ́ ti ọ́fíìsì tí wọ́n ti dé gan. Ìwọ yóò lára ìyá ẹ̀. I came for you. Mo ti wá, mo ní màá fún ẹ, mo lè ti wá fún ẹ, mo ti wá fún ẹ báyẹn. Mo retí kó tún wá sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀dẹ̀ lẹ́nu. Wàá mọ̀ pé Ọlọ́run pé yẹn kò míì pé gbogbo ẹ̀ la dàálẹ̀. Màá gbá ogbó ojú ẹ̀ tó yẹn máa yọ lẹ́nu ẹ̀. Àwọn wòlíì ní wòlíì Ẹ̀sìkáyà lọ́dẹ àmọ́ Ọlọ́run, wòlíì Ọlọ́run is human.
Ṣẹ̀rí pé òun ló wá mú kí alàgbà Henry wá bínú sọ̀rọ̀ pé àwọn bàbá bàbá táwọn mọ̀ níṣẹ́ Olúwa yìí, wọn ò fi ẹyọ kan pé méjì, wọn ò fi kan pè kan, wọn ò mú kan mọ́ kan, pé kí ẹnikẹ́ni má ṣe drag orúkọ wọn, kẹ́nikẹ́ni má ṣe borúkọ wọn jẹ́. Ẹ wò, bàbá ìtú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹja àjọgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Pásítọ̀ Henry bó ṣe dá alàgbà Àtóbijù lóhùn lórí àìjọ tó ń lọ lọ́wọ́ yìí.
Àwọn ọ̀rọ̀ lára dáradá bẹ́ẹ̀, àti bàbá Ọlọ́wẹ̀rẹ́ àti bàbá Babájídé. Nínú àwọn bàbá mẹ́rẹ̀ẹ̀rin tó dárúkọ, bàbá wa Ọlọ́wẹ̀rẹ́ nìkan ni mo mọ̀ pé mi ò sún mọ́ ẹ, but mo ti worship church wọn rí. Ṣùgbọ́n wá ṣe bàbá Babájídé,
If it is Babajide
tàbí bàbá Ọbádáre, tàbí bàbá Oyèlámì, mo mọ̀ wọ́n tinú tòde.
or Baba Obadare or Baba Oyelami, I know them in and out.
Àwọn bàbá yìí gbàdúrà, wọ́n sì rí agbára tí a ń pè ní raw power of the Holy Spirit. Tí ẹnìkan bá wá ń dìde tó ń sọ ìsọkúsọ pé àwọn bàbá yìí ní ìwọ àṣẹ kan, Mo mọ̀ pé ẹ̀mí máa ṣe ìdájọ́ ẹni tọ̀hún. A fẹ́ sọ ní Yorùbá nítorí ẹni tó ṣiṣẹ́ yẹn, Yorùbá ló fi sọ, ó dẹ̀ sọ lórí gbogbo social media láti lè rí pé ẹ̀yin ọmọ Ọlọ́run, láti kì í lọ nípa wòlíì ìgbàlódé, wòlíì ìrọ̀lẹ́ ayé, àwọn tó kún orí social media báyìí, kí ẹ lè ṣọ́ra, kí ẹ má bàa kó sọ́wọ́ àwọn ènìyàn rádaràda bẹ́ẹ̀.
I will use Yoruba language because the man I want to respond to also spoke in Yoruba language. And I have to say this to warn you very well about the end time prophets that are filled everywhere on social media here and there, so that we be protected against the evil they have brought.
Tí wọ́n bá sọ̀rọ̀ wòlíì àti evangelist, ẹ̀yin náà lẹ jòkó wọ̀nyí tí mo rí yìí.
If you are talking about prophet and evangelist, you are the one seated before me that I'm seeing now here.
Ṣùgbọ́n àwọn kan wà níta tá ń ba orúkọ yín jẹ́.
But there are those outside there that are spoiling your names.
Wọn ò tó nǹkan o, ṣùgbọ́n Bíbélì sọ pé ó ní a little perfume, a little fly spoil the odor of perfume.
These people are talking about are few numbers, but yet they are doing great havoc.
Ìdí ẹ̀ ló fi fẹ́ sọ yìí nítorí àwọn ọ̀rọ̀ tó sọ, ó bá àwọn bàbá wa wí, ó dẹ̀ sọ ọ̀rọ̀ sọkísọ nípa àwọn bàbá tí Ọlọ́run lò fún wa tó gbé iṣẹ́ ìlé wa lọ́wọ́.
I want to say this because this person in particular we are referring to spoke against our founding fathers, our forefathers, and the ones that handed this work into our hands.
Bóyá ẹ ti mọ ọkùnrin tí a ń pe orúkọ rẹ̀ ní Atóbijù Ministry.
Probably you have known a man called Atobiju Ministry
Ẹ tó pupa báyìí, tó nínú gbọ̀n funfun lẹ́kẹ̀ẹ́.
and is light in complexion with a long beard.
Inú igbó ló ń gbé, mi ò mọ bí igbó tí orí òkè tó ní òun tó lòun dúró, bóyá nìbàdàn bíi ni, bóyá lérí Àìsẹ́yìn ni.
He said he's on the mountain, either in Ibadan or Iseyin, I don't know his location.
Àwa mo wo social media lánàá, ọ̀rọ̀ tó sì sọ bà mí nínú jẹ́ púpọ̀.
And on social media yesterday, when it came up, what he said really disturbed me.
Ó sọ bóun ṣe gba ìwo àṣẹ kan tó ń fi pamọ́, tó wá jẹ́ pé àwọn ìṣèwé àṣẹ ìṣàṣẹ yẹn ó disappear nínú àpótí òun, àtìgbà náà làìsàn tí ń ṣòun. Òun á lọ sọ́dọ̀ Oyèlámì, bàbá Oyèlámì sọ pé ìwé àṣẹ tó wà lọ́wọ́ ẹ sọnù. Òun lọ bá Ọbádáre, òun náà sọ pé ìwé àṣẹ yẹn ẹ wá tún fún tó fóun lómìíràn. Àwọn ọ̀rọ̀ lára dáradá bẹ́ẹ̀, àti bàbá Ọlọ́wẹ̀rẹ́ àti bàbá Babájídé.
The man said and claimed. In his claim, he said he has, let's listen please. He said he have a horn of authority that disappeared from where he kept it. From there, he began to have sickness. And he went to our father, Baba Oyelami of blessed memory, Baba Obadare of blessed memory, Baba Olowere, and so on and so forth, and Babajide. And they said that horn of authority has gone, and he received another one in replacement from them.
Nínú àwọn bàbá mẹ́rẹ̀ẹ̀rin tó dárúkọ,
Among these four fathers he mentioned,
bàbá wa Ọlọ́wẹ̀rẹ́ nìkan ni mo mọ̀ pé mi ò sún mọ́.
I know Baba Olowere, I did not get close to him in his lifetime.
But mo ti worship church wọn rí.
But I've worshipped in his church once.
Ṣùgbọ́n wá ṣe bàbá Babájídé
If it is Babajide
tàbí bàbá Ọbádáre tàbí bàbá Oyèlámì, mo mọ̀ wọ́n tinú tòde.
or Baba Obadare or Baba Oyelami, I know them in and out.
Mo ti wọ inú yàrá wọn rí.
I've entered into their bedroom.
Àwọn bàbá yìí, wọn ò ní yàrá kan ní kọ̀rọ̀ tó ò gbọ́dọ̀ mọ́ wọ̀ tàbí tó ò gbọ́dọ̀ wọ̀.
And this father have no any secret or separate room that no one else can enter.
Àwọn bàbá yìí gbàdúrà, wọ́n sì rí agbára tí a ń pè ní raw power of the Holy Spirit.
These men of God, these fathers pray and they receive the raw power from God.
Tí ẹnìkan bá wá ń dìde tó ń sọ ìsọkúsọ pé àwọn bàbá yìí ní ìwọ àṣẹ kan, mo mọ̀ pé ẹ̀mí máa ṣe ìdájọ́ ẹni tọ̀hún.
And if anyone rise and say these fathers have a horn of authority, I know Holy Spirit will release his judgment against such a person.
Mo ń sọ èyí nítorí pé àwọn aláìmọ̀ kan tí ò mọ, tó ò súnmọ́ àwọn bàbá yìí, tó ò mọ agbára tí wọ́n ń lò, tí ò mọ bí ìgbé ayé wọn ṣe rí nínú àdúrà àti ìwà mímọ́, wọ́n lè máa rò pé, ah, ó mọ̀ tí ohun tí àgbà fi ń jẹ̀kọ́ abẹ́ ewé ló wà. Wọ́n á dẹ̀ máa tà wọ́n lọ sínú òkùnkùn ayé.
I'm saying this publicly to warn and to guide those that never know their left from right or are ignorant of the reality and the truth, so that they will not know that this father have no any other thing except the way and the word of God, and by so doing they will be lured into heresy, into error, and into darkness.
Ẹ gbogbo ẹ̀yin tí ẹ máa wò mí lórí telecast, ẹ sọ fún arákùnrin yẹn pé ọ̀kan nínú àwọn disciple bàbá wọ̀nyí ló ń sọ̀rọ̀ yìí.
And all of you watching me online there, tell this man that one of the disciples of these fathers is the one that is talking now.
Àwa tí a mọ àwọn bàbá yìí nínú àti òde,
We that we know these fathers in and out,
wọn ò mọ mú orúkọ míì mọ́ Jésù.
They have no any other thing added to the name of Jesus.
Ẹ̀mí Mímọ́ ni ìgbẹ́kẹ̀lé wọn.
Holy Spirit is who they rely on.
Àbí ó bá ń sọ bí ẹ pé ẹ gbogbo ń tọ́lọ́run ń ṣe nínú ayé wọn, wọ́n ń lo nǹkan mìíràn mọ́. Àwa yìí ti wà lẹ́nu iṣẹ́ yìí, ó ti lé lógójì ọdún, àti rí bí Jésù ṣe pitú, bí Jésù ṣe ṣe ìyanu láì pe orúkọ mìíràn, láì lo agbára mìíràn. Àwa mọ̀ pé Jésù yẹn wà láàyè.
If this man think or say or claim that these fathers are using other things, other means, no, we that we are standing here, we have been in the ministry work for over 40 years and we have seen the raw power of God. We know what God can do and we can testify of it without adding any other thing to it.
Gbogbo ìjọ Ọlọ́run, àti Orthodox churches ní o, àti white garment churches ní o, ni wọ́n mọ̀ pé ìjọ Apostolic ti Kristi, agbára ń bẹ nínú rẹ̀.
And every denomination in the world, either Orthodox and other Pentecostal church and the White Garment Church, knows that Christ Apostolic Church is not for prayer, for power, for the authority of the Holy Spirit, and the power of God is here in our midst.
Èṣù gbìyànjú láti pín wa, láti yà wá nípa, láti gbé agbára náà mì, ṣùgbọ́n kí agbára yìí ó dínkù, agbára náà ń pọ̀ sí ni.
With all the effort of the devil to separate us, to put us into faction so that the power will reduce. But unfortunately and alas, instead of the power reducing, the power is rather expanding, increasing, and doing more greater exploits.
Jésù Olúwa ti sọ pé ẹ ṣọ́ra fún àwọn wòlíì èké tán pe orúkọ Olúwa tí ṣùgbọ́n tí ìrìn àjò wọn ó yàtọ̀ sí ọ̀nà ti Ọlọ́run.
And Jesus And Jesus have already warned that you have to be careful with all these false prophets that stand as a prophet of light, but rather going against what God has laid down.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà, gbogbo ẹ̀yin tí ẹ ń tẹ̀lé ọ̀nà tóóró tí ó lọ sí ìjọba Ọlọ́run, ẹ dúró nínú Jésù, ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó mú yín ṣìnà ìjọba náà.
Therefore, all you children of God that have given your life to Christ and stand in the word of God, remain in Him and continue this journey until we see Jesus Christ. Don't allow anyone to mislead you.
Lóòótọ́, onírúurú ìsọkúsọ ló ń sọ, bó ń ṣe ń lo agbára ògùn, tó ń lo agbára gbogbo ẹ̀ tó fi ń protect ara wọn. That is his own cup of tea. Jésù làwa gbẹ́kẹ̀lé, Ẹ̀mí Mímọ́ làwa gbẹ́kẹ̀lé, Ọlọ́run ọ̀gá ògo làwa gbẹ́kẹ̀lé. Òun ní asà àti agbára wa.
The man is claiming that he has every form of power protecting himself, whatever. That is his own cup of tea. But we believe in the power of God. We rely on Jesus Christ, and He is our power and our authority.
Yóò dára fún yín.
It shall be well with you.
It is well with you.
Á dára fún yín o.
I can hear your amen very well.
Àmín dáadáa.
Nígbà tí oríṣiríṣi nǹkan bá ń lọ báyìí, ẹ kí ni a fẹ́ fi kọ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ iṣẹ́ Olúwa tàbí àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ tẹ̀lé Kristi lẹ́yìn, nígbà tí àwọn àgbààgbà tó jẹ́ kó máa jẹ́ àkàjúwe fún àwọn ènìyàn, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ń tahùn síra wọn báyìí?
Lórí ayélujára, ẹ wo nǹkan tó mú ẹlòmíì gan sá fún church lélẹ̀ nígbà tí àwọn àgbààgbà church tí wọ́n bẹ̀rẹ̀ sí ń lérí síra wọn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wo, kí Ọlọ́run kó máa ṣọ́ wa, kí Ọlọ́run kó máa ṣọ́ wa. Ẹ ṣáà fòpínà ẹ sínú comment, kí lẹ́yìn náà fíò, kí lẹ rò lórí gbogbo ìjà tó ń lọ láàrin àwọn àgbààgbà yìí. Ẹ wò, kọlọ́run kó gbàkóso. Ẹ bó bá ṣe ń lọ, òun náà làwọn máa mú wá. This Crossblog XTV, don't forget to subscribe, like and share. Àtúmọ̀ yín, ó dìgbà.